Káàbọ̀ padà sórí ètò Bàbá Ètò, Bàbá Ètò, Bàbá Ètò. Wàláì, mo fẹ́ràn ètò mi, Ọlọ́run, torí pé ṣe rí lórí ètò Bàbá Ètò la máa ti sojú abẹ́ ń kó, la máa mọ̀ bóyá táwọn eléyìí tán fẹ́ràn ara wọn lóòótọ́, ṣọ́ọ̀rẹ́ ni wọ́n ṣí, kí ni shortcomings eléyìí, kí ni shortcomings the other person. Gbogbo ojú tó ń wò mí nínú ilé, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ìyàwó náà ṣojú mi rètérètè báyìí tó fi gúnrégé lónìí. Ọkọ adẹ́rìn-pòṣónú ni wọ́n. Ìdí nìyí tí ẹ mọ̀ pé ọkùnrin ni Ọlọ́run fi ṣe olórí, òun ló máa fà á tí máa kọ́kọ́ ṣe introduction ọkọ ìyàwó. Ọ̀gbẹ́ni Olúwakẹ́ni Jésù Kẹ́ni, Ah, tó àbùdù tí gbogbo èèyàn máa ń pè ní first born.
Ọ̀gá. Ọ̀gá.
First born in
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, a rí yín o. Ah, ìgbà mo kọ́ gbórúkọ yẹn, Adẹ́rìn-pòṣónú, máa ń wọ òkè Adẹ́rìn-pòṣónú, ẹjọ́ kí ló ń jẹ́? Fídíò mi lọ sọ fún mi pé comedian ló ń pè ní Adẹ́rìn-pòṣónú, ó ga.
Bẹ́ẹ̀ni.
Ah, Yorùbá, Adẹ́rìn
Adẹ́rìn-pòṣónú, bẹ́ẹ̀ni. Abilékọ má ẹ ok, ẹ má bínú, abilékọ náà ni abẹ́wò ni abilékọ kọ́, abilékọ Kenny Abudu tí gbogbo èèyàn ń pè ní Mọ́tọ́lá Abdul.
Ọ̀ṣẹ́.
Ẹ wá káwọn ará lé nítorí Ọlọ́run, ẹ wá káwọn ará lé eré náà nìkan.
Girlfriend mi, ó yá, káwọn ará lé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó ga jù. So
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rí i pé mo jókòó dáadáa torí mo mí nìyí lé ní.
Ó lágbára. Ó yẹ kẹ́ jókòó dáadáa.
Ẹ sọ fún mi, báwo ni ìrìn àjò ìgbéyàwó yín, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ah!
Ah.
Ìbẹ̀rẹ̀ yẹn nípọn ni. Torí mo ní láti kígbe bẹ́ẹ̀.
Eku eku kéyìn jẹ ni.
Ó nípọn. Ẹ̀yin ará ilé, ẹ̀yin mo tẹ̀fẹ́ sọ eléyìí fún. Jẹ́rí tẹ́ bá rí ọmọkùnrin tó fine, ẹ̀yin obìnrin gangan mo ń sọ fún náà. Tẹ́ bá rí ọmọkùnrin tó fine, ẹ má bẹ̀rù láti pè é, láti sọ bó ṣe ń ṣe yín nínú. You understand? Because èmi obìnrin ló pè mí títì, mò ń rìn lọ ni. I was just walking on the road. Obìnrin dẹ̀ pè mí, "Excuse me, sir." Mo dẹ̀ lọ bá. Mo ní, "How are you? How may I help you?" Ó ní, "Ẹ jọ̀ọ́, ẹ̀mí rán mi sí yín." Mo ní, "Ẹ̀mí rán yín? Ẹ̀hẹ́n, kí lẹ̀mí sọ?" Ó ní ọkọ yín, ọ̀nà lẹ máa ti pàdé ẹ̀.
Ọkọ yín àbí ìyàwó yín?
Ẹ ó ní ìyàwó mi, sorry, ń pé ọ̀nà báyìí ni màá ti pàdé ẹ̀. Èmi náà wá mú one and two together. Mo kàn ní, ah, but mo pàdé ẹ̀yìn náà lọ́nà, ó kọ́ ni ẹ̀mí ti já yín sí ni ẹ̀. Èmi ni ìyàwó yín. Òun la fi débi tá a wà lónìí.
Ló lẹ fi gbòòká.
Bẹ́ẹ̀ni, ó pè mí ni, ó pè mí ni.
Pé wá, Ọlọ́run níwọ̀ ni.
Ìgbà tó rí fine boy, kò lè jẹ́ kí fine boy lọ́bẹ̀ yẹn. Ó wọ̀ pè mí ni, ó ní arákùnrin nígbà ó ṣe bí àwọn hélì ọmọ ènìyàn. Èmi níyàwó rẹ̀, mo ní ẹ̀ then adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí, yes.
Ó ń dédé náà lọ.
Ó ti wà.
Ẹ gbọ́. Abilékọ Mọ́tọ́lá Abdul, kí náà sọ, kí lẹ rí sọ sí nǹkan tí wọ́n sọ?
Ẹ má dáhùn jàre. Ẹ mọ̀ káwọn ọkùnrin máa ń try láti fine tune kó jẹ́ kó tó lọ, ó máa wọ on their favour. Ẹ má dáhùn. Ṣé ń jẹ́ mi mo jókòó mi?
Níbo lẹ jókòó sí?
Ṣọ́ọ̀ṣì wa nílé wa lábẹ́òkúta. Mo jókòó mi. Ó dẹ̀ wọ̀ ọ̀tọ̀ ní tán tiẹ̀ ní kó wá ṣe ń jọ náà. Wọ́n pè é pé kó wá ṣe nǹkan ṣọ́ọ̀ṣì ni, obìnrin ló ń lé mú. Ó dẹ̀ di, "Give me your number." Mo ní, "No, I don't want to give you my number. I'm not interested," because I was still single, so I felt that no, mi ì ṣe. Ó ṣàdẹ̀ dúró sí mi gògògò. Ó dàgbà má pa mí gbà á nọ́mbà.
Ah, obìnrin ń purọ́.
Ó dẹ̀ ti di pé tí fóònù bá ti rí lórí ọ̀rọ̀ tá à ń wí iná, ó dà, èmi ò ṣe o. Ó ní kí ló dé? Mi ò fẹ́ kí lẹ́gbẹ̀rẹ́ lẹ́ẹ̀kan náà. Adẹ́rìn kò ṣonú. Èmi ò ṣe o. Ó ṣàfẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ìwà náà, Ọlọ́run ẹ̀dẹ́ ni kò dá kán bẹ́yàn bẹ́yàn kó má Jáde ní kí n consider.
Kó má gbọ́.
Mo sún
So orí consider lẹ́wà, ó pé let me consider you lẹ́wà lẹ́fi gbòòká.
Tẹ̀ wo bó ṣe Máa bá wa débi.
Orí consideration náà lẹ́wà tẹ̀bí kìíní.
But ẹ̀yin gẹ́gẹ́ bí olóòtú, ewu lẹ gbàgbọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí?
Àwọn aráalé ló máa judge, ẹ̀yà aráalé yìí ní ká judge.
Ogún ti dé bẹ́ẹ̀ bí because mi lè máa purọ́. Mi kì í.
Ok, jẹ́ ṣe báyìí, ṣé ẹ̀yin lọ sí Abẹ́òkúta?
Aṣọ lè mọ lábẹ́òkúta.
Ok, ṣé ẹ̀yin rí wọn ní Abẹ́òkúta?
Yes, mo rí.
Ok, ẹ jẹ́ ṣe báyìí now, àǹtí, ṣé ẹ̀yin rí wọn ní Abẹ́òkúta?
Wọ́n wá sábẹ́òkúta.
Ok, now, ṣé church dán pè wọ́n wá sí nígbà tó ń ṣe iṣẹ́ wọn, ṣé ẹ rẹ́rìn àbẹ́ ẹ rẹ́rìn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I like that question. Church mi náà pè wọ́n wá sí. So kò ṣe pé èmi náà sáré lọ church torí mo rí fine boy, no. It was my church. In fact, it was a youth program. And I was part of the organizers of that program. I was supposed to co-anchor with whatever MC tó bá wá.
Oh, okay.
But gbà tó dé ẹ àná, ẹ jẹ́ kó dá ṣe nǹkan ẹ̀. Ẹ mọ̀ pé máa ń ṣe big girl.
Orí ìwé ẹ̀ pọ̀. Oh, big girl.
Kó dá ṣe mi ní interest.
Oh.
So yẹn ló rò pé, ah, ọmọ tó ń sá fún mi yìí wá, ah ah, máa ayé yẹn ò le tó yìí.
Bẹ́ẹ̀ ẹ̀yin sọ wípé wọ́n ń lọ lọ́nà, ẹ pàdé wọn lọ́nà. So ẹ sọ Ọ̀nà church.
Ọ̀nà church náà ni. Ọ̀nà church. Ṣe rí ọ̀rọ̀ tẹ bá wo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí èmi àti ẹ̀ sọ, ó fẹ̀gbẹ́ gbára wọn. Ẹ̀bọ̀ àkọ́ tí ìmọ̀ yìí tó jẹ́ main one bẹ́ẹ̀, but really wọ́n invite me sí church yẹn, so ọ̀nà church, ẹ mọ̀ pé mo sọ pé wọ́n pàdé mi lọ́nà.
Ṣé lóòótọ́ lè kàn jẹ́ kó anchor yín, kẹjọ anchor event yẹn?
Ẹ̀rù ló bà á ìgbà tó gbà òyìnbó bọ̀bọ̀ ìdùn tí bọ́bọ́ yẹn bá tún ṣe comedy, comedy ẹ̀ dùn, ah, mi lè figagbága pẹ̀lú.
Tí lè bá jókòó Tí lè bá jókòó ẹni kó jálé ẹni.
O, ẹ̀yin náà rí bẹ́ẹ̀ rí.
Ó wà nú ẹ̀mí.
Ó ti wò mí, ó ti wo súrà mi.
Ó kú súra yóò wọjọ́ wájú.
Ẹ wá mọ scope tó wá lò, wá lòun ò ní bá mi ṣe lé ọjọ́ yẹn. Ó wá dọ́gbọ́n lọ jókòó, ó wá ro bóun ṣe máa toast kò yẹ ó tún. Ah, ìgbà tó mọ ìgbọ́rọ̀ yẹn kalẹ̀, mi gan mi mọ̀ gbà tí mo sọ yes I do.
Ṣé mo pé ẹ ti nígbà wọn lè ti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Àǹtí Tọ́lá ni wọ́n ń sòótọ́ ni?
Ẹ ah ah no, no, ẹ ti wà partial ni.
Bẹ́ẹ̀ ẹ mọ̀ dí. Rárá, mi wà pàṣẹ because ẹ̀yin lè sọ wípé ó ń lọ lọ́nà, ẹ̀yin náà ń bọ̀ lọ́nà. Ẹ wá sọ wípé wọ́n sọ pé, ah, ẹ̀mí Ọlọ́run sọ wípé o ọ̀nà lẹ́ máa ti pàdé ìyàwó yín o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ní ìsìn yín bá yín sì fẹ̀nà yín jẹ́wọ́ wípé lóòótọ́ lóòótọ́ ó yẹ kó kẹjọjọ kò à ń kọ́ event ni.
Ẹ̀yin á ti pàdé lọ́nà ká tó fẹ́ kó wa nǹkan.
Àǹtí Mọ̀tọ́lá, kí ni ìgbéyàwó sí yín?
Ìgbéyàwó.
Bá gudugudu méje.
Ẹ mọ̀ kan, to me, I just feel that it's a part of life that you need to understand before you set into it. That's it.
Sọ Yorùbá ẹ̀.
Kò kì í ṣe people say exam ni o láti pass, o láti gba certificate. But me personally, I see it as a way of life. Mo ṣe like, okay, once tó bá ti make up mind ẹ pé, okay, mo fẹ́ ṣe kinní yìí o, I want to do this thing, then you know that, okay, it's part of my life. It's just like accepting, I can't say a foreign body. Mi lè sọ pé, but you know that you're o fẹ́ gba nǹkan tó jẹ́ pé
Kò sí nínú láìpẹ́ tẹ́lẹ̀.
Totally different from, tó yàtọ̀ sí ẹ pátápátá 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 pátápátá. So tó bá ti ń gbà yẹn, àti likes o, àti dislikes o, àti but o, àti then o, àti that o, you're going to just
Àgbà gbogbo ẹ̀ papọ̀.
So ẹ sọ nísìnyí wípé kó o tó fẹ́yàn, make sure pé ìwọ fúnra rẹ̀ personally o kọ́kọ́ ní understanding wípé no, this thing is part of life, mo dẹ̀ fẹ́ gbé ń bẹ̀. Now, ó tọ́dún mélòó ní ìsìn tẹ̀sí jọ ń bá ìrìn àjò yìí bọ̀?
A ti wo ọdún 5.
5.
No, mm-mm. Ìgbéyàwó ní bíi 3.
3 years. Okay,
Bọ̀ pé a ti mọ́ra wọn tó fi toast mi, torí mi tètè gbà fún. Ṣó ti yé yẹn ẹ̀hẹ́n? So bí ọdún 2 ló fi ń lé mi kákòlò ká.
Bàbá gbọ́ pé there was a time tẹ́ lọ sí Abẹ́òkúta tẹ́ fẹ́ lọ bá wọn.
Ó máa ń jíde láàárọ̀, ó máa ń jíde láàárọ̀ ni.
Ẹ mọ̀, ìgbà míì kó má dàbẹ̀ pé mo stubborn ìgbà tó ti ń toast mi ṣe yín. So ìgbà míì màá kọ̀ jí láàárọ̀, màá kọ́ ni kí n fún ní surprise kàmọ́lé.
Kàmọ́lé, kí n mọ̀ bóyá o súnlé àbó o súnlé.
Yes, surprise kàmọ́lé. You understand? Because ṣe rí àwọn kankan táwọn ọkùnrin kan ò kí ń understand nìyẹn. Now, èèyàn tó fẹ́ fẹ́ tó bá lóun wà nílé, báwo ló ṣe mọ̀ pé tòótọ́ ni ó wà nílé? Now, it's not about pé o trust ẹ. Do you understand? It's not about o trust ẹ, but there are some steps tí ọkùnrin ní láti gbé tóbìnrin yẹn gan ní mọ̀ pé nǹkan tó ń try àti ṣe nìyẹn.
Tẹ̀yìn dẹ̀ gbégbé àwọn ìgbésẹ̀ yẹn.
Ah, mo gbé, mo lọ Abẹ́òkúta dáadáa.
Tẹ́rùn lé à ń gbádùn.
Àárọ̀ kùtù, ah, mo ti ka mọ́lé 10 o'clock rí.
Lálẹ́.
Lálẹ́. Mo ti gbò hòtẹ́ẹ̀lì pé hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ sùn ní. Alpha, ibo ló wà? Mo wà lé oṣù ọ̀, mo wà lẹ́nu géètì, mo bọ̀ ń ta. Ó dẹ̀ jáde sí mi, bó ni mo kàn ní kí n kí ọ ni o lè lọ sùn. Mo dẹ̀ sùn sótẹ́ mi. Pàtó yẹ dọjọ́ kejì, mo tún rí, mo dẹ̀ tún gbé Èkó lọ ṣípù ṣe yín. So àwọn nǹkan kínkínkín yẹn.
Gbogbo ìgbà yẹn, ẹ̀yin ti make up mind pé wọn yóò dà pé màá fẹ́.
Ẹ kì í ṣe pé mo make up mind, ó sì ń toast mi náà gbà yẹn.
Because mo gbọ́ pé ẹ̀kọ́ owó pé bóyá kí n kàn jẹ́ ń bẹ̀ kí n sá lọ. Nǹkan tẹ́ kọ́kọ́ fẹ́ ṣe.
Ah, Network yẹn ò dá mi gbọ́ yín dáadáa, ẹ tún sọ.
Mo ní wọ́n dà pé wọ́n pé ẹ̀kọ́ fẹ́ sáré ṣeré wọlé, kẹ gbórí wọlé, kẹ dẹ̀ gbórí jáde kẹ́kọ̀ọ́.
Mi ì sì gbọ́ dáadáa náà, but you see, ṣe rí, gbogbo obìnrin ló máa ń feel pé gbogbo ọkùnrin ló kàn fẹ́ sáré kó sá lọ. Ṣe rí, Nǹkan tèmi rí sí ni pé tọkùnrin bá ń try láti mọ obìnrin dáadáa, obìnrin máa fi, ah, ó ti fẹ́ mọ̀ jù ẹ ní ti ẹ trust yẹ gan, ó fẹ́ sáré torí past experience táwọn èèyàn ti ní, story táwọn èèyàn ti so, kò kí n jẹ́ kó open up. Even tí ọkọ gidi bá dé, bó ṣe máa ń fojú pọ̀ náà nìyẹn pé irọ́, ó fẹ́ jẹ́ ni o, ó fẹ́ jẹ́ ni o.
Ó lè má fẹ́ jẹ́ tó bá lọ jẹ́ tó sá lọ.
Ó lè má fẹ́ jẹ́.
Tó bá lọ, báwo ló ṣe fẹ́ mọ inú ẹ̀ tó wá jẹ́ tó sá lọ ńkọ́?
Ọmọ lọ́mọ. Bẹ́ẹ̀ mi kò ṣe rí nìyẹn, kí n gbọ́ ṣe mo fẹ́ jẹ́ ni. But on a more serious note, I feel that téèyàn bá fẹ́ marry, o ní láti mọ ẹni yẹn to a level, not like o ní láti mọ 100%, but I mean, for me, 50% is good. O ti mọ nǹkan because aha, ìgbà yẹn, time tó ṣe ń toast mi yẹn, ah, kò ń jẹ̀bà dáadáa. Lọ́wọ́ kan tí mo sọ ẹ̀dùn báyìí, ah, abọ́ ẹ̀bà kan, ah, ìyàwó mi ń jẹ̀bà.
Oh God.
Ah, kó tó sọ I do, ó máa calm down.
I don't hate it.
Ó máa ṣe posh. So nǹkan tí mo dá tán pé ẹ lè mọ̀ wọ́n tán, ẹ obìnrin, ẹ lè mọ̀ wọ́n tán. Tó bá ti délé, ẹ ṣe máa rí colour gangan. But guess what? Nínú colour gangan yẹn, ẹ trait ẹ, àwọn nǹkan kan ti wà tó ti ṣe time tẹ wà ní relationship tẹ pé ẹ máa rí, but most people máa ń fi Ojú fò pé kí ni, you understand?
ojú fò.
So already mo ti mọ nǹkan kan pa ẹ̀, then
pé ọjọ́ iwájú dáa.
Ká tó sọ I do, mo ti rí pé ọ̀rẹ́ mi ni. Then a tún wá bára wa sọ nǹkan kan ká tó lọ sọ I do yẹn pé wá, tó bá bínú, a máa sọ ọ̀tẹ̀ kí lè ọjọ́ yẹn tó parí. I think that's been one of the things tó help wa gan. Akin a máa ń try bójú o máa lejú sọ ní ṣàṣọ, just say it somehow. Ah, òun lójú kò mo ti sùn rí lóní, ah, baby, ọ̀gá, tó bá ti jí, ẹnu ẹ máa ń bí a kò máa fọnú kó tó sùn.
Yé yé.
Ó pass ẹ, ó sì pass message yẹn, ó kàn pé ẹnu mi máa ń rùn, but really, ó máa ń kiss ẹnu yẹn bẹ́ẹ̀, àbí kí la máa ṣe? But on a more serious note, now there are little things báwọn èèyàn máa ń fi bóyá báwo mi fẹ́ sọ, but àwa ti settle ẹ̀ láti ilẹ̀ pé wá, bó bá ṣe rí, a máa Yeah, a máa sọ̀tẹ̀.
sọ̀tẹ̀ kílẹ̀ tó ṣú.
Ó tiẹ̀ nígbà kan tí mo fẹ́ ṣe birthday, tó ní brush àti toothpaste ní birthday gift mi.
Ayé ò fọdún rárá ni.
Ó ní dandan dandan máa fọnú kí n tó sùn. Èmi kí ló dẹ̀ kàn mí? Òyìnbó ní wash your mouth daily.
Wọ́n sọ pé twice, wọ́n sọ pé thrice.
àbí Kò sọ. But on a more serious note, ta ló fẹ́ sọ fún mi pé kí n máa fọnu kí n tó sùn tí n bá ń ṣe You understand?
Kẹ́ tó lọ ìyàwó yín?
So like that, like that, like that, like that.
Àǹtí Mọ́tọ́lá, ẹ sọ fún mi. A máa lọ sílé agbára ní ìsìn. Tá a bá padà dé, ẹ máa wá sọ fún mi kí ni ìdí tó jẹ́ wípé láàrin gbogbo àwọn ọmọ ọ̀dọ́mọdékùnrin, láàrin gbogbo àwọn àpọ́npọ́nrọ́pọ́n tó wà ní ilé ìjọsìn yẹn.
Àpọ́n kí lẹ pé?
Àpọ́npọ́nrọ́pọ́n.
Kí ni meaning àpọ́n pọ̀nrọ̀pọ̀n?
Rárá, kì í ṣe pọ̀nrọ̀pọ̀n. Àwọn àpọ́n tó jẹ́ àpọ́n tó kọ̀ láti fẹ́ yàwó. Tó ti fẹ́ yàwó.
Ìyẹn ló mean àpọ́n pọ̀nrọ̀pọ̀n.
Àpọ́npọ́nrọ́pọ́n. Yeah.
Okay. Ah, Yorùbá deep.
Ó ti
Pọ̀nrọ̀pọ̀n.
Ó ti ẹ máa sọ fún mi kí ló dé tẹ́ fi yan ọ̀gbẹ́ni First born láàyò.
Èmi láàyò.
Kí ni tẹ́ fi wá gbà fún wọn at the end of the day?
Ẹ̀yin kan ti sọ answer.
Gbogbo èèyàn olólùfẹ́ mi nínú ilé, ẹ jẹ́ ká lọ sílé agbára. Tí mo bá padà dé, á padà wá pẹ̀lú àwọn olólùfẹ́ méjì wa láyé ẹ̀wọ̀n lẹ́ni. Ó ga jù, ẹ kú dédé àsìkò.
Hey.